يا ربنا لا تكلنا لمركزي، كن لنا بعد عدم، لا تدعنا لمركزي. مركزي أنت مركزي في حياتي لمركزي، في رخائي وشدتي، في مماتي لمركزي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Naam, n fẹ́ kí prógámù yìí, n fẹ́ kó gùn púpọ̀, mo kàn fẹ́ sáré ṣe prógámù yìí ni. Kódà kìí ṣe pé ẹnìkan pàtó ni mo fẹ́ dájú prógámù yìí kọ. Mo fẹ́ dájú prógámù yìí, mo fẹ́ dájú rẹ̀ kọ gbogbo àwa tí à ń jẹ́ Súfí pátápátá, gbogbo iye ọ̀nà tá a bá wò ó pín sí, gbogbo iye ọ̀nà tá a bá wò ó pín sí. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ dájú prógámù yìí kọ gbogbo àwa tá a jẹ́ Márkàsí, tó wá já sí pé látara jẹ́ Márkàsí wa a tún jẹ́ Súfí, Kọ̀dìríyà la jẹ́ ni, Tìjàníyà ni, Ṣàzàlíyà ni, Ìkìlàsíyà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn tórókò Sòfíyà almaruf almaluma ládàá kulli wahidi minna. Ntí ó jẹ́ kí n fẹ́ sáré ṣe prógámù yìí, ọ̀pọ̀lọpọ̀ wa à ń fi ẹ̀tẹ́ lẹ̀, à ń palàpalàpa. Ntí ń ṣẹlẹ̀ nínú tàsọ́wúfù ó kọjá èyí tí kálukú wa tá a láàárán nìsín, pàápàá jùlọ àwa tá à ń ṣàfihàn ìjà, à ń ṣe àfihàn ìkórira sí Mọ̀lánà Mudirul Markaz Hafizahullah wa ra'a Bùṣe Ibrahim. Ẹ dákun, ẹ máa bá ń tẹ love and like, love and like, ẹ dákun. Ẹ̀sìn, ẹ dákun, love and like, ẹ dákun, ẹ sì máa bá ń share program yìí. Tá a rí Mọ̀lánà Mudirul Markaz ní rí wípé wọ́n ọ̀tá Sufi ni wọ́n. Mudiru kọ́ sọ ọ̀tá Sufi náà kí kálukú lọ lè mọ̀. Mọ̀lánà Darul Kiram ayyakumullah. Mudiru yẹ sọ̀tà ntàn pé ń tasawufu, wallahi alazim, tí kálukú yẹn náà sì mà. Then arímùdírù ní rí wípé àbí ọ̀tá ni wọ́n jẹ́ ní ṣé Ibrahim jẹ́ sí wọn, kò rí bẹ́ẹ̀ o, bí tí wò kó mọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ ti mọ Mudiru, bàbá máa sọ̀rọ̀ pẹ̀lú mà àti tí bá ń ṣẹlẹ̀. Ẹ rí i pé ọ̀yìn àfà yìí, Sheikh Abdullahi Berinde, ó kọ́mẹ́ǹtì kan nípa Mudiru láàrin ìgbà tí ọ̀rọ̀ àwọn Ṣíà àtàwọn Sàlàfíà tọ̀rọ̀ wọn ní agbá. Ó ní ọ̀rọ̀ tí Mudiru sọ, olódodo ọ̀rọ̀ ni. Ó ní bó tiẹ̀ wulẹ̀ já sí wípé ọ̀rọ̀ yẹn ó gbé àwọn. Àmọ́ bàbá Mudiru Markaz ẹsẹ̀ ni tó ṣe fọkànbalẹ̀ sí lọ́dọ̀, tó bá sọ èyí tó gbé ọ lónìí, yóò tún sọ èyí tí ó gbé ọ lọ́la. Toráfítà òdodo ni Mudiru wà. Gbogbo àwa tá a ṣe bí ìgbà tá à ń yọwọ́ ọjà lónìí, kí ló dé tá à rántí tí Mọ̀lánà Mudiru Markaz ti ń sọ nípa Sufi tí ń jẹ́ dìfáàn lísùfì yìí wálé mutasawwifi? Kí ló dé tẹ̀ rí yìí tó wá já sí pé jọ́ tí wọ́n bá ọ̀rọ̀ débi Sheikh Ahmadu Bamba, ìjọ́un ilẹ̀ wa rí Mudiru ní rí wípé àbí wọ́n jí ọ̀tá Sheikh Ibrahim. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun ni bàbá àtọmọ rẹ̀ Táwọn méjèèjì tó yẹ wọ́n jọ máa kójọ pọ̀ nù yàrá báyìí tí wọ́n máa láwọn ń ṣe fatiwa, tí wọ́n ń sọ̀rọ̀ tẹ́rbíyà, tí wọ́n ń lọ lè fẹnu kan Mọ̀lánà Sheikh Adam pé Sheikh Adam ò ṣe tẹ́rbíyà fọ́ ọmọ kankan. Ẹ ti mọ̀ yí pé bàbá tá à ń sọ yìí àtọmọ rẹ̀ tọ ọmọ màjínú náà nǹkan màjínú àbí nǹkan ló kọ ọmọ yẹn ń jẹ́ sọ̀rọ̀ mi yé. Ẹ ti mọ̀ yí pé wọn gbọ́ tí wọ́n ń pè ní tẹ́rbíyà, tẹ́rbíyà ò yé wọn bí tí wù kó mọ̀. Èmi wá fẹ́ sọ fún ọ nírọ̀lẹ́ yìí, sọ ma yí pé ìjẹ́sùfì tiwa àwọn òfin pamọ́, àmọ́ kìí ṣe irú tiẹ̀ hùn. Irú súfì tí wọ́n gbà parí hùn, irú rẹ̀ kọ́ làwa ń ṣe lọ́dọ̀ àwọn àfáà, àwọn tí wọ́n gbọ́ ẹ̀sìn yé, tí wọ́n mọ tí wọ́n pè ń tasọ́wùf. Súfì pín sọ́nà méjì, ṣùgbọ́n kí n tó wọbẹ̀, ẹ jẹ́ n kọ́ ṣàlàyé n táwọn àfáà panu pọ̀ lélẹ́rí tí ń jẹ́ tẹ́rìbíyà, àkíkọ́tù tẹ́rìbíyà fi tasawuf. Àbí kí n sọ fún ọ yìí pé àkíkọ́tù tẹ́rìbíyà àsòfìyà, kí làwọn àfáà ń pè bẹ́ẹ̀? Àtẹ́rìbíyà àsòfìyà, tẹ́rìbíyà àtàwọn ẹni súfì. Ìwọ tó ń yọ kéwú kúrò lára súfì, try kọ́ understand mi, kọ́ lè mọ̀ pé rìrì òsàn tí ó gbà fún ọ. Àtẹ́rìbíyàtù sòfíyà hiya manhaju ruhiyyum, manhaju ruhiyyum. Tàrífù tẹ́rìbíyà ní ṣe fún ọ. Wasulukiyum, nǹkan méjì kan papọ̀ sí ara tí wọ́n ń pè ní tẹ́rìbíyà lọ́dọ̀ àwọn ẹni súfí. Torí àwọn ẹni súfí wọ́n fẹ́ ṣe tẹ́rìbíyà ruhiyya, wọ́n sì fẹ́ ṣe tẹ́rìbíyà sùlùkíyà. Tí n bá wá ṣàlàyé tí mo fẹ́ ṣàlàyé yìí tán, èyí ò jẹ́ ọwá mọ̀ bóyá Sheikh Adamu ṣe tẹ́rìbíyà fáwọn ọmọ wọn tó jọ ọmọ kéwu wọn, àbí wọn ò ṣe tẹ́rìbíyà fáwọn ọmọ kéwu wọn. Èyí tí wọ́n ń pè ní tẹ́rìbíyà ń kọ́ eléyìí, èyí tó sì ń pè ní tẹ́rìbíyà ní èyí tó ìpín gbẹ̀ bá ṣe tán sótìyé, tẹ́ bá múrù kíní yẹ wá béèrè yìí pé kí lélẹ́yìí, kò ní Allah ń ju ń sọ tẹ́rìbíyà, ń sọ tán pé yóò náà tẹ́rìbíyà náà ni, àmọ́ bí tó bìlọ́ǹgì sí ń ṣàlàyé rẹ̀ fún. Yuhaddif ila taskiyati nafsi. Kí ni adaf lérí iṣẹ́ tí tẹ́rìbíyà fẹ́ ṣe? Taskiyatu nafsi, wọ́n fẹ́ fọ ẹ̀mí mọ́. Wa tazibil akhlaq, wọ́n fẹ́ fọ ìwà ẹ̀, wọ́n fẹ́ fọ ọmọ. Wal irtiqa'i bil muslimi ila martabatil ihsan. In tí wọ́n fẹ́ fi tẹ́rìbíyà ṣe gangan, wọ́n fẹ́ fi tẹ́rìbíyà, wọ́n fẹ́ fi gbé ẹni tí ń pera rẹ̀ ní mùsùlùmí, wọ́n fẹ́ fi gbé e dé martabatul ihsan, ààyè ihsan nínú Islam. Níjọ́ tí Jibril aleyhi salatu wa salam, níjọ́ tó wá bá àná Muhammad, ó béèrè mẹ́ta lọ́wọ́ ànábì. Ìbéèrè mẹ́ta ló béèrè lọ́wọ́ ànábì. Ó sọ fún ànábì pé akhabiri ni anil Islam. Ó béèrè nípa tí wọ́n ń pè ní Islam lọ́dọ̀ ànábì. Ẹlẹ́ẹ̀kejì, ó ní akhabiri ni anil iman. Ó béèrè nípa tí wọ́n ń pè ní imani lọ́dọ̀ ànábì. Maqamul Islam, maqamul iman, ó béèrè kíní lọ́dọ̀ ànábì, ànábì fún lésì. Ó béèrè kejì lọ́dọ̀ ànábì, ànábì fún lésì. Ó wá béèrè ẹlẹ́ẹ̀kẹta, wá ní akhabiri ni anil ihsan. Èyí ò ní wọ́n ń pè ní maqamul ihsan. Maqamul ihsan ni òun ni wọ́n fẹ́ gbé ọmọ nìyàn dé, ẹni títí ń jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀. Ànábì wá fún lésì yìí pé anta abudallaha ka annaka tarahu. Maqamu ihsan yẹn, òun ni kọ́ ọmọ sin lọ́hùn bí ìgbà tó ń wò ó. Wa in lam takun tarahu, bí wò bá ti ẹ̀rọ lọ́n tó ń sìn, Fa innahu yaraka, Ọlọ́run ọba yẹn rí ọ. Ìyẹn ni wípé irú ṣesí bẹ́ẹ̀ ẹni tó ti dé màkọ́mù ìsáni, irú ṣesí yìí ni ó máa wà, yóò máa sin lọ́hùn nísìn wípé Ọlọ́run máa ń rí mi pẹ̀lú tí ń ṣe yìí, Ọlọ́run máa ń wò mí pẹ̀lú tí ń ṣe yìí. Tí n bá ń ṣe dáadáa, yóò jẹ́ ó máa ríra rẹ̀ pé dáadáa òun ètí tó. Tó bá fẹ́ ṣàbùrú, yóò máa ríra rẹ̀ nílùú yìí pé ah, Ọlọ́run ò gbọ́dọ̀ máa wò mí báyìí kí n máa wá ṣàbùrú wájú ẹ̀. Màkọ́mù ihsan tí tẹ́rìbíyà fẹ́ gbìyàn dénú. Ìta wọn ń pè ní tẹ́rìbíyà yìí, tẹ̀rìtẹ́kì alátẹ̀tìhírì kọlbì. Ìtí wọ́n fẹ́ fi tẹ́rìbíyà ṣe lára ẹni tí ń jẹ́ mòrídì àbẹ́ni tí ń jẹ́ tọ́líbù, torí wípé àwọn màráhìlù kan bẹ tó já sí pé ọ̀rìn lọ́dún ẹni tí ń jẹ́ ṣéèkù rẹ̀. Mariala àkọ́kọ́ ni pé innahu awwalan yakunu tọ́lìbàn, tọ́líbù làákọ́ máa jẹ́ lọ́dọ̀ ṣéèkù, tọ́líbù ìlọ́kọ̀ jẹ́ qabla an yakuna muridan, síwájú ká tó di mòrídì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹlẹ́ǹsẹ̀ súfì lónìí, ibi mòrídì lẹ̀ ti ń bẹ̀rẹ̀. Èyí ń ló fà á tí ń tó yẹ kó pé lára yín ní irinṣẹ́ tí ò fi pé. Ń ló jẹ́ kí mùkádàmù pọ̀ kárin nínú fọ́gá, mùkádàmù pọ̀ kárin nínú àwọn tó tapáàtì lọ́lọ́jẹ́ lọ kí lápá fúnra wa. Kéèyàn máa ṣe kí á ti kàkẹ́ fún mùkádàmù. Tọ́líbù ìlà akọ́ máa jẹ́ lọ́dọ̀ sheikh, kéèyàn tó jẹ́ mùrídí. Lẹ́yìn gbó bá jẹ́ mùrídí, inú wa jẹ́ sáálíkù, kó tó tún wá máa gun àwọn àpele èyí tó kù. Ẹni àwọn àfáàfin sọ yí pé tẹ́rbíyà tá à ń sọ nípa rẹ̀ yìí, tẹ̀rítẹ́kì tẹ́rbíyà tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, tẹ̀rítẹ́kì sí alátẹ̀tẹ̀ hírẹ̀ kọlbì, agbélérí pé a fẹ́ fi fọkàn mọ́ minal amurad alibatiniya, a fẹ́ fọkàn mọ́ níbi àwọn àárẹ̀ kan tí ń ṣe tí ń dààmú ẹ̀dá. Àmọ́ àwọn àárẹ̀ tá à ń sọ yìí, àwọn àárẹ̀ tó ṣe pé kọ́dí làtúndìràk bí adìl ahwasil khamsi aw bí idal ahwasil khamsi, a lè fi àyè fura mọ̀ kankan nínú àyè fura mọ̀ márààrún, a lè fi lè pàbà, torí pé adìl amurad kọ́dí làtúrọ̀ wàlà túsìmáwò wàlà túbùtàṣ bil yadi wàlà túṣìhàr bishumme. Àwọn àmúrọ́dù yìí ńlá fẹ́ fọ ọkàn mọ́ kúrò níbẹ̀ nínú àwọn ọ̀nà tí wọ́n tí tẹ́rbíyà ṣe irtikasu lélẹ́rí nù. Bákan náà, musọ́ abatu alillah, tẹ́rbíyà ni ó jẹ́ àmọ̀ yìí pé bọ́ ọba fẹ́ yàn ọ̀rẹ́, èèyàn Ọlọ́run ni ọba yàn ọ̀rẹ́. Tó ọba fẹ́ yàn ọ̀rẹ́, eléríire èèyàn ni ọba yàn ọ̀rẹ́. Má bẹ́lẹ́rí ibú ṣe wàlá tasahab àkásù ìnfàtẹ́sẹ̀kọ̀, má bàa láburú èèyàn sí kọ́ má bàa ṣe rí ibú. Wàlá lísọ̀n kàsá olèmọ́lùjáhàn, má bàa láti mú sọ̀rẹ́. Láti mú ọ̀pọ̀ nínú èèyàn, nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ńtẹ́ lẹ́ǹsẹ̀ sufi, láti mú pọ̀ nù yín, àbí àdàpè ní láti mú lísù wàlá lìsọ́n kàsá olèmọ́lù jahan wàlá mutakabbiran. Ẹ mọ́tò mọ́tò èèyàn gbogbo tíjà àwọn àmọ̀ràdù yìí afẹ́ fọ̀ mọ́ Nínú ọkàn. Wal iltizam bil adhikari wal awrad. Àwọn sẹ́tọ́ fẹ́ fi tẹ́lbíyà sínú ọ wà dúnní mọ́ àwọn àdìkìrì tí wọ́n bá yàn fún àtàwọn wíìrìdì tí wọ́n ní ọmọ sí ọ dúnní mọ́ tata ìṣàráfi sheikhin murabbin. Àmọ́ lábẹ́ àmójútó ṣéwù kan èyí tí ń rí ọ ní rírè tẹ̀mí tá à ń sọ yìí. Ǹjẹ́ ó wá di dandan an yakuna laka sheikhun murabbun yushrifuka ala hadhihi tarbiya? Ṣé dandan ni? Ẹ̀ ń bọ̀ wá sọ̀rọ̀ lédè eléyìí. N ti ń jẹ́ tẹ́rìbíyà nù, n ti tẹ́rìbíyà ṣe ti ká sọ ara rẹ̀ lélẹ́rí nù. Kí wá ní àkíkọ́tù tẹ́rìbíyà àsòfíyà wá àríkánuhà, pàápàá tí wọ́n ń jẹ́ tẹ́rìbíyà àwọn Sufi àti páwọn erigun wo níbẹ̀ fún. Àkọ́kọ́, alẹ́ hadafu. Gbogbo tí èèyàn bá fẹ́ ṣe láyé, ó gbọ́dọ̀ ní go n tí ó fẹ́ lọ lè fi nǹkan yẹn sọ. Kí ni adaf? Alẹ́ adafu lẹ́ asima níbi tẹ́rìbíyà tá a fẹ́ kéèyàn ṣe, tá à ń pè ní àtẹ́rìbíyà tó sòfìyà. Mo fẹ́ káwọn èèyàn máa tẹ̀lé gbogbo àlàyé tí ń ṣe yìí, kẹ́ ẹ wá ṣe àfijọ́ rẹ̀ pẹ̀lú dédé irú iṣẹ́ tí Mọ̀lánà Sheikh Adam wá ṣe láyé àti iṣẹ́ tí wọ́n fàyè wọn sí lára gbogbo tí ń jọ́ ọmọ kí wọn, àtẹ̀yí tí Mọ̀lánà Mudiru Markazi tí wọ́n ń ṣe títí lọ́wọ́ dìsìn. Ẹ wá fi jọra wọn. Ẹ wá ṣe àfijọ́ rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ṣéèkù ń ṣe lára àwọn tí ń jẹ́ mòrídìí ní ọ̀pọ̀lọpọ̀ mòrídìí tẹ́yìn náà rí káàkiri. Ẹ fi wọn jọra wọn. Al-adafu al-hasma àkọ́kọ́ nù. Ntí afẹ́ lè ntá ń ṣe yìí, ibi afẹ́ lọ lè fèrè rẹ̀ sọ. Kí ni kan náà? Al-usul ila Allah. Afẹ́ fi usulu dọ́dọ̀ lọ, kárọ́dọ̀ lọ́n lé. Afẹ́ fi usulu dọ́dọ̀ lọ. Àfààní fattaqillaha fatakiwallahi máa jáwàrà tí kọ̀lìbá múrí illa wasal. Fattaqillah, bẹ̀rù Ọlọ́run. Ó rí pé gbogbo tá a bá fẹ́, tá a bá sọ látòkèdélẹ̀ níbi tán pè ní tẹ́rìbíyà yìí, ó rí pé ò lè jáde nínú tán pè ní taqwallah, ìbẹ̀rù Ọlọ́run náà ni. Fattaqillah, bẹ̀rù Ọlọ́run. Fatakiwallahi, ìbẹ̀rù Ọlọ́run ta ni ọ̀bẹ̀rù Ọlọ́run yìí? Máa já wàrà tí kọ́líbá múrì hìm, kò ní mú ọkàn ọmọnìyàn láládùúgbò illa wasol, ọmọ èèyàn yẹn wùsùl yóò dọ́dọ̀ Ọlọ́run. Èyí jẹ́ mọ̀ wípé arúkínulẹ̀ awwal níbi tá ń pè ní àkíkọ́tù tẹ́rìbíyà àsòfíyà, ó ní alhadafulẹ̀ asima. Adafu asima yìí wá ní al-usul ilallah, ká usulu dọ́dọ̀ Ọlọ́run. Abúra ma'arifatil qalbiyya, láti bí ìdá ọlọ́mọ nídàámà ti tẹ̀mí yàtọ̀ sí tẹ̀rí ahọ́n. Wàtẹ́síkìyàtò nafsi, àti ìfọ́ ẹ̀mí mọ́ mẹ́nà sífàtì àdẹ̀mìmà, káfọ́ mọ́ kúrò níbi àwọn ìròyìn tó jẹ́ ìròyìn ebu. Àsìfàtò àdẹ̀mìmà, ìròyìn tó jẹ́ ìròyìn ebu, gẹ́gẹ́ bí àlèkíbúrú, mótómótó, ìwà mótómótó kó má sí lára yàn. Èèyàn níwà mótómótó, ó níwà ó jọ rẹ̀ lójú, ẹ̀ ń pè ń ṣe ewu. Tá a sọ fún yín pé ó di ṣe ewu, tá a sọ fún yín pé ó di wòlíì Ọlọ́run. Èèyàn jọ rẹ̀ lójú, ẹ wá ní ṣéwù ni ṣéwù tí bo. Ẹni tí tẹ́lifíyà ò fọ́ kíbúrú tí ó fọ́ ọmọ lára ẹ̀ ń pè ṣéwù. Tẹ́lifíyà kò fọ́ àlèkíbúrú, kò fọ́ kúrò nínú ẹ̀mí rẹ̀, ẹ wá ló ti di ṣéwù.
Ẹni wòlíì Ọlọ́run ni ẹ̀ ń pè nígbà tukhli'una alayhi al-alqab ash-shamikha al-ghaliya wa huwa lam yazali mutakabiran, tí ó sì yẹ tí ó bò tí ń jẹ́ mutakabiru. Tí ń jẹ́ mutakabiru. Kayfa yakunu al-mutakabbiru waliyan? Ẹlẹ́ẹ̀kejì, alhassad. Gbogbo ẹni tí ẹ bá rí tí ìpẹ̀gàn ọmọ làkejì bá ń bẹ fún, kò wùsùlù. Bó bá lóun ṣe tẹ́rbíyà, tẹ́rbíyà yẹn ò ṣiṣẹ́ lára ẹ̀, because tẹ́rbíyà yẹn òun ló fẹ́ yọ bótó kúò níbi àwọn ìròyìn tó jẹ́ ròyìn ebú yìí. Òun ló wá fẹ́ tì lọ síbi àwọn asifat alhamida, àwọn ìròyìn tó jẹ́ ìròyìn ẹ̀yìn, gẹ́gẹ́ bí kíni? Asọ́bùrù, sùúrù. Wòlíì Ọlọ́run yóò jẹ́ sùúrù, yóò jẹ́ sùúrù. Ẹ ṣeun jẹ́ baba Daru Kiram, alladhi lam yazali sahiran kadhaban kayfa yakunu waliyan. Bóò ni ó ṣe di wàlíyù? Ẹni dán òkúrọ́ kò lè jẹ́ wòlíì. Ẹni tí ó jẹ́ wòlíì Ọlọ́run làbúdà àyẹ̀tẹ́sífà bí áàzì ìsìfàtìl hamida. Àwọn ìròyìn tó jẹ́ ròyìn ẹ̀yìn yìí, ẹ̀ńtọ̀ ń gbọ́dọ̀ gbà ròyìn pẹ̀lú rẹ̀. Mínìhà, nínú àwọn ìròyìn náà ni asọ́bùrù, sùúrù. Nínú rẹ̀ bákan náà ni àtàwádọ̀ọ̀n, àtàwádọ̀ọ̀n, ìtẹríba. Ẹ̀ ń sọ fún ọ sẹ́yìn pé gbogbo ṣẹ́ tí wọ́n fẹ́ ṣe níbi tẹ́ríbíyà, ẹ rí i pé ò lè yọ níbi tí wọ́n ń pè ní tẹ́kùwàlá, ìbẹ̀rù Ọlọ́run. Ńlá fàáfin sọ fún ọ pé inna tawadu'a min khisalil muttaqi. Ṣé kàdámù fi léyìn kọ́ wa? Ṣé wọ́n fi kọ́ wa? Inna tawadu'a min khisalil muttaqi wàbí ìtẹ̀kí yóò ìlàlẹ̀ máa lè yẹ̀rì tẹ́kí. Ìtẹríba míníkì sọ́ọ̀lẹ̀ mọ̀tẹ́kí, ìwé nínú ìwé ni ó bẹ̀rù Ọlọ́run ni. Ìbẹ̀rù Ọlọ́run láti fi wùsùlù, torí gbogbo ń tá aláfẹ́ sẹ́nu tẹ́rìbíyà pátápátá kò bọ́ kúrò níbi tí wọ́n ń pè ní bẹ̀rù Ọlọ́run. Wàmínàlà ajá ibi nínú tó jọni lójú ni pé òjìbù mọ́ni hùwà já ìlú aláìmọ̀ká tó jọ rẹ̀ lójú. Ọmọ kan ọmọ olódo ní ọ̀wàhálà rẹ̀ sì pọ̀. Olódo ní ọ, fìtínà rẹ̀ sì pọ̀. Wàmínà àjá ibi ọ̀jìbù mọ́ni hùwà jahilu fi halihi. Ẹ bá ń worú ìṣesí ẹni bẹ́ẹ̀, aláìmọ̀kan tó tún wá jọ rẹ̀ lójú, ẹ wo bá ń worú ìṣesí ẹ̀ńtọ̀hún. Awúwa sàyìndù àmì ṣákì, sẹlẹ̀rì rẹ̀ èèyàn lẹ́pẹ̀ ní àbẹ́lẹ́rì bú. Alikibori yẹ o, mótómótó tẹ̀rí o, li rabbina sífàtún bí i màkàsùsọ̀, ìròyìn Ọlọ́run tó fi dára ẹ̀sà lẹ́sà ni. Fatajà nẹ́bù àwà tẹ́kì, jìnnà sí, tó o bá jìnnà sí ọ̀lẹ́dì wòlé Ọlọ́run. Àkọ́kọ́ nù. Alẹ́mọ́dù alfakiri òun lẹ́lẹ́kejì nínú àríkánù àkíkọ́tù tẹ́rbíyà sòfíà. Kí wá lòun? Òun là ń pè ní tẹ́síkìyàtù nufus, káfọ ẹ̀mí mọ́, wàtẹ̀tì hírò kùlùb, káfọ ọkàn mọ́. Wàyíyá tẹ̀rbíyàtù, òun ni tẹ́rbíyà alẹ́tì èyí tó ṣe pé tó àfẹ́rù fi suluk, òun fẹ́ lapa níbi ìwà, níbi ìjọsìn.
Wa tuhaddi ila al-istiqama. Òun ni ó ti ní lọ síbi kéèyàn dúró dédé níbi gbogbo nǹkan. Al-istiqama fil aqwali, al-istiqama fil af'ali, al-istiqama fil ibada. Nínú àwọn sẹ́tí tẹ́rbíyà fẹ́ ṣe lára wa nù. Nínú àwọn sẹ́tí tẹ́rbíyà fẹ́ ṣe. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn àríkánù yìí, ó ní alwazahil. Tó àwọn wàsáìlù kan wá ń bẹ, àwọn akàsọ̀ kan bẹ tá a fẹ́ lò níbi tẹ́rbíyà tá a fẹ́ ṣe, tí ó jẹ́ kí ẹ̀rìn wá yá. Ibẹ̀ láti wá rí àdíkẹ̀rẹ̀ wàlúwèrèdì, àzíkẹ̀rì, ìdákọ̀ Ọlọ́run, ìrántí Ọlọ́run. Tálùkùránì ní fadhkuruni adhkurukum, ẹ máa ṣe síkìrì, ẹ dákọ̀ èmi Ọlọ́run, ìrántí èmi Ọlọ́run. Bẹ́ẹ̀ ìrántí èmi Ọlọ́run, tẹ bá rántí èmi Ọlọ́run, lèmi náà fi rántí yín. Ó ní ilitizamu àdìkárì mu'ayyana, ká dúnní má àwọn zikiri kan tí wọ́n dá yanrí fún wa, khasatan at-tahlil, pàápàá jùlọ la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Nínú àzikiri tó yára múni rìn téèyàn fi lè tètè rọ́dọ̀ Ọlọ́run dé ni, ká máa wí lẹ́nu, kí ó tún máa wá ṣiṣẹ́ nínú ọkàn ẹ̀dá pẹ̀lú ká máa fi ẹ̀mí tẹ̀lé ìtumọ̀ rẹ̀, tí ó jẹ́ àmọ̀ yìí pé kò sí nǹkan kan tí ń jẹ́ nǹkan kan tó tayọ Ọlọ́run ọba, ọba tí ń jẹ́ nǹkan. Ẹlẹ́kẹrin, asọ́hùbà, àwọn wo la fẹ́ bá ṣọ̀rẹ́, àwọn wo la fẹ́ bá ṣe? Torí inú tó bá yẹ ẹlòmíì jẹ́, òun ní àìsẹ̀sà talẹ́ni tó lè bá rìn. Mùsọ́ abatu Sheikh As-Sadiq, níbi tí ọ̀pọ̀lọpọ̀ mùrídìí mi ti ṣe rí ibú, ó sì ṣe wùyàn ni. Sọ́pọ̀lọpọ̀ àwọn ṣéwù tí ń bẹ lóde òní, ọ̀pọ̀lọpọ̀ ṣéwù tí ń bẹ lóde òní, irọ́ lásán. Ọ̀pọ̀lọpọ̀ ṣéwù tí ó mọ̀nà tó lóun fẹ́ fìyàn mọ̀nà. Musahabatu asheikh As-Sadiq, nínú téyìn òfin ní rí ìjákulẹ̀ ni. Bákan náà, wàzùmọ̀lá as-salihin, àwọn tó já àwọn akẹgbẹ́ rẹ tó bá ń bá ṣọ̀rẹ́, jẹ́ ká jẹ́ èèyàn rẹ, má jẹ́ kí wọ́n jẹ́ ẹran elékuru, ká má bàa kékuru ara wọn, ká má kóra wọn. Adwal balidi ilal jalidi sari'atu. Lita athori bí akhlaqihim, kò sí ní ta fẹ́ kọ́ máa bá àwọn èèyàn gidi rìn, àwọn èèyàn rẹ̀, kí wọ́n náà bá lè lápa pẹ̀lú wà dáadáa tí wọ́n wù. Ẹ̀karùn-ún, almujahada, mujahadatu nafsi, ó lè jẹ̀mí rẹ lógun. Wàhámùlùhà ala ta'ati, ó lè gbé ẹ̀mí rẹ lérí pé tọ́lọ́run ló gbọ́dọ̀ máa tẹ̀lé. Wa mukhalafati hawa, tí ó sì lè yapa ìfẹ́ ẹnu. Ẹlẹ́ẹ̀kẹfà tí ń jẹ́ al-asas, yastamidu asufiya usulahum, ní tí wọ́n ń jẹ́ sufi, usulu sẹ́ wọn, wọ́n lọ lè mú jáde minal kitab wa sunna, nínú alukurani àti inú sunna. Gbogbo tó bá ti khalafa kitab àti sunna nínú tí ń jẹ́ tasawufu, irọ́ ni o, irọ́ ni o. Gbogbo ọ̀rọ̀ yìí pé èyí tá à ń sọ yìí, ẹ̀yìn kìnnì kan kò lè yé ẹ̀yin, irọ́ ni o, irọ́ ni o. Dhannan wa takhaminan, irọ́ ni o. Kadhibun waftirahum, irọ́ ni o. Yastamiddu sufiya usulahum min alkitabi wa sunna. Inú alukurani àti inú hadith anabi ní làwọn àfihàn sufi Ni wọ́n ti mú òṣùlù wọn jáde. Wàtàdídàn fi jawanibi zod, wọ́n sì wọ́n fi àlàkalẹ̀ ní jawanibi zod, àwọn ọ̀nà bí èèyàn ti máa ráyé sá, wàlúwàrà, bí èèyàn máa ṣe sàjẹsàjẹ, wà dhikr, àti bá a ti máa rántí Ọlọ́run. Azudu wàlúwàrà ń dà lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pera wọn lóṣù fi wá lónìí. Aina zudu indahum, aina alwara ní sufi ó pọ̀. Gbogbo ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́lẹ̀ jáde tẹ́lẹ̀ ń gbìjà ẹ̀yin kíní kan tí wọ́n bá ilé dí ọ̀dọ̀ ṣe Ibrahim nǹkan kan, wọ́n gbàgbé kíní. Ya subhanallah, nítorí yẹ kẹrin Sufi tí ń sọ nípa rẹ̀ yìí, ó yé mi dáadáa, mo mọ̀ dáadáa, mo kọ́, ó sì yé mi nítorí tí ń sọ yìí. Kò sí irọ́ téèyàn ó pa fún mi bẹ́ẹ̀, kò sí téèyàn ó fi rú mi lójú bẹ́ẹ̀ bí tí wò kò wá, kò sì síbi táwọn òde ń Sufi lápẹ̀rẹ̀ wa. Afáà yẹn sọ̀rọ̀ kan ń ta sí Professor Jimba ni o, ó láwọn Sufi alákẹ́dẹ́, èèyàn máa ṣe Sufi akẹ́dẹ́ kó di wòlíì. Máa ò báyìí pé àfáà yìí náà ò tún gbọ́ Sufi yé, Sufi ò yé àfáà yìí. Tí Sufi bá yé ni kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ ti sọ. Kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ. Ó ti gbàgbé wípé kò sí irú téèyàn lè máa ṣe tí ò lè di wòlíì Ọlọ́run. Àgbẹ̀ ó lè di wòlíì Ọlọ́run. Àgbẹ̀ taxi driver ó lè jẹ́ wòlíì Ọlọ́run. Kìí ṣe dandan kéèyàn gba àwọn ọ̀nà tẹ́ ń rò ní kó tó rọ́dọ̀ Ọlọ́run dé. Dandan kọ́ ni kó gbọ́nà ti yín, àbí kó já sí pé ẹ̀yin lẹ́mú rìn náà ní kó tó rọ́dọ̀ Ọlọ́run dé. Kìí ṣe dandan. Ṣé gbogbo àwọn tíṣẹ́wù kan mú rìn tó mú kọjá ni wọ́n rọ́dọ̀ Ọlọ́run dé ni? Gbogbo wọn kọ́. Gbogbo wọn kọ́. Alukurani ní inna akramakum indallahi atqakum. Ẹni ó jálá pọ́nlé jù nínú yín lọ́dọ̀ àwọn Ọlọ́run, òun lẹni ó bẹ̀rù Ọlọ́run jù. Ìtọ́lọ́run retí lọ́dọ̀ kálukú wa òní taqwa Allah, ìbẹ̀rù Ọlọ́run. Jẹ́ kí mi wá tún sọ kìnìún kan fún lónìí. Wallahi tallahi thumma billahi alladhi la ilaha illa huwa. Ìkọ́ ọmọ ní kéwú, kéèyàn máa kọ́ àwọn ọmọ ní kéwú bil ikhlas wa bi niyyati as-safiya, ó yára tètè sọ̀yàn di wòlíì Ọlọ́run ju mulazamati ala al-azkari wal awradi lọ. Wallahi tallahi thumma billahi allazi la ilaha illa huwa. Ìkọ́ ọmọ ní kéwú. Anabi sallallahu alayhi wa sallam, anabi ni khayrukum khayrukum khayrukum, ẹni ó lóore jù nínú yín, man ta'allama al-Qur'ana, òun lẹni tó kọ́ ẹ̀kọ́ al-Qur'an. Ń wà fà yìí ń kọ̀ndẹ́mu kéwú, ń sọ fún wa pé ìmọ̀ gẹ́gẹ́, ìmọ̀ gẹ́gẹ́ là ń sọ lóòótọ́, ìmọ̀, àmọ́ ìmọ̀ gẹ́gẹ́, kí ni wọ́n ń pè ní ìmọ̀ gẹ́gẹ́? Ó ní ma akhlaq. Wàláì mo fọlọ́ búra, nǹkan dàrú má fà yìí lọ́wọ́, mo fọlọ́ sẹ́rí. Ok, anabi ní khayrukum, ẹni ó lóore jù nù yín, man ta'allama al-Qur'ana, ó lẹ́ni ó bá kẹ́kọ̀ọ́ al-Qur'an. Anabi dákọ̀ ìmọ̀ akhlaq. Sọwárí gbogbo ọmọ tó kọ̀ndẹ́mù ńlá tó kéde ńlá wa yọ nínú ọ̀rọ̀ tá anabi sọ, man ta'allama al-Qur'an, gbogbo ọmọ tó kọ̀ndẹ́mù nahawu, Sọ́rfù, balaga, adab, gbogbo tí ń jẹ́ ìmọ̀ al-ulumu al-lugawiyya al-musa'ida ala fahmi ma yaqulu al-Qur'an ńlá mú jáde nínú àdìsí. Kí ni sẹ̀yìn àfa yìí báyìí? Kí ni sẹ́yìn tẹ́ ma kó yán mà kéré? Kí ni sẹ́yìn? Ipò mímọ́ yìí máa ṣe ipò kékeré. Ìmọ̀ tọ́lọ́run fi ròyìn ara ẹ̀ fúnra Ọlọ́run, ó fi ìmọ̀ ròyìn ara ẹ̀. Ìmọ̀ Ọlọ́run fi ròyìn ara ẹ̀. Dárájà mọ́ kọjá bí tẹ́yìn ń gbé síhùn. A ní ẹ má máa fẹnu yẹ̀yẹ́ mi màmá, ẹ máa yẹ̀yẹ́. Ẹ má máa fẹnu yẹ̀yẹ́ mi màmá, ẹ máa yẹ̀yẹ́ tẹ́ ẹ bá ń fẹnu yẹ̀yẹ́ mi màmá. Ẹ má máa fẹnu yẹ̀yẹ́ mi màmá. Ànábì ní khairukum, ẹni olóore jù nù yín, man ta'allama al-Qur'ana, òun lẹni tó kẹ́kọ̀ọ́ al-Qur'an, wa 'allamahu, tí wọ́n ń kọ́yàn. Wallahi, mo fọlọ́ mo fi búra, àtàlím kakọ́ máa ń kéwú, ó yára sọ̀yàn di wòlíì Ọlọ́run ju kéèyàn lè jókòó tí a sì kiri lọ. Rasulu Muhammad sallallahu alayhi wa sallam dakhala li masjida yawman, anabi wọnú masalasi ń jọ kan, wa wajada tahifatayn, ó rí àwọn tọ́ífà méjì, àwọn kan kóra wọn jọ bá musẹ́gbẹ̀ẹ́ kan, àwọn kan kóra wọn jọ sábà kan. At-ta'ifatul ula, àtọ́ífà yẹn lákọ̀ọ́kọ́, yatadarrahuna ila Allah yad'unahu, wọ́n fara gbolẹ̀ fọlọ́, wọ́n ń pè Ọlọ́run. Wa yadhkurunahu bi asma'ihil husna, wọ́n ń pè Ọlọ́run pẹ̀lú ọkọ rẹ̀ tó rẹwà. Amma at-ta'ifatu ath-thaniya, àmọ́ tọ́ífà ẹlẹ́ẹ̀kejì, fahum yatadarrasuna uluma-ddin, àwọn ń kọ́ra wọn ní mẹ́sìn. Anábì kọ́ wá jòkó lẹ́gbẹ̀ẹ́ tọ́ífà alákọ̀ọ́kọ́ ní jòkó kẹ́ lè mọ̀ yí pé mo mọ̀ pójú ọ̀nà lẹ́yìn náà wà tí ń jẹ́ àwọn tí wọ́n ń bẹ lọ́hùn. Lẹ́ẹ̀kan náà anábì wá dìde, ó wá lè jòkó síbi tọ́ífà ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n ń kọ́ra wọn ní mímọ́. Ànábì wá ń fèsì wípé innama bu'ithtu mu'alliman, ẹni tí wọ́n torí ẹ̀ gbé mi ànábì dìde, ẹni tí wọ́n torí ẹ̀ gbé mi ànábì dìde, tí wọ́n ṣe ní sẹ́yìn pé kí n wá ṣe láyé, innama bu'ithtu mu'alliman, wọ́n gbé mi ànábì dìde sáyé, wọ́n ní kí n wá kọ́ ayé lẹ́kọ̀ọ́ ni. Ẹ má máa fẹnu yẹ̀yẹ́ màmá, ẹ máa yẹ̀yẹ́. Ọlá ṣé Ibrahim tóbi, ọlá ṣé Ibrahim tóbi gẹ́. Khala Allahu alayhi rida al-karama wal-fadli. Àmọ́ ṣe fẹ́ gbódodo, in tó jẹ́ kí ọlá òun tó bó ti tóun, ìmọ̀ ni. Òdodo lẹ́gbọ́n, ìmọ̀ ni o, ìmọ̀ ni o. Ìmọ̀ ni o. Wallahi, ẹ má máa fẹnu yẹ̀yẹ́ mi màmá. Kò sí bẹ́yìn ó ti fẹnu yẹ̀yẹ́ mi mà tí ń tọ̀ ń ò ní yẹ̀yẹ́, because ìmọ̀ tẹ́yìn ń fẹnu yẹ̀yẹ́ òun, Ọlọ́run ló para rẹ̀ mọ́ sínú mọ́.
Ẹ̀gbọ́n tí àfa sọ ni, ó ní ṣàkáùtù ìláwà kí n so àìfùsí fa àríṣàdá ní ìlàtẹ̀rí kìlì máa sí fa ìnàlá ẹlímà nuru min ilahi wa nuru llahi la yuda alẹ́ àṣì. Ṣàkáùtù ìlà wàkí, ó ní mo lọ lè bá àfa àgbà tí gbogbo èèyàn mọ̀ pé yes, àfa ńlágbájá yìí. Mo wá lè pariwo bá ariwo kí mo lè pa bá sú àìfùsì. Mo ní ẹ ó mà sú mi, mi bá ka kéwú kò yé mi, mi bá hà nǹkan yìí má gbàgbé. Fa àríṣàdà ni, ó ní jẹ́ ń fọ̀nà mọ́, jẹ́ ń fọ̀nà mọ́. Ìrìṣàdù táfà ṣe fún mi jọ́ náà, kò ní máa lọ lè ṣe, kò ní lè máa ṣaṣẹ́, kìí ṣe àwọn àkárù kan ló ní lọ lè máa fa, àwọn àwòrán kan kò ní lè máa tẹra mọ́. Fa àríṣàdà ni ilà tẹ́ríkìlì máa sì. Ẹni tó sọ fún mi jọ́ náà, ìrìṣàdù tó ṣe fún mi jọ́ náà ni pé lọ lè fẹsẹ̀ lẹ̀, gbogbo bí ọba ti ń ṣe lọ́hùn, lọ lè yọra rẹ kó mẹ́. Ó ní jẹ́ ń sọ fún ọ, jẹ́ ń sàṣì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún. Fa innal ilma, ìmọ̀tọ́ríhùn, nurun min ilahi, ìmọ́lẹ̀ àtọ̀dọ̀ Ọlọ́run ni mà, ìmọ́lẹ̀ àtọ̀dọ̀ Ọlọ́run òní mímọ́. Wa nurullahi la yuda li asi, wọ́n èé sì fi ìmọ́lẹ̀ Ọlọ́run bun ẹlẹ́ṣẹ̀, wọn kì í bun ẹlẹ́ṣẹ̀. Òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn kì í dúró papọ̀. Gbogbo ẹni tẹ́ bá rí tí ìmọ̀ ń bẹ lára rẹ̀, wàláhì ìmọ́lẹ̀ Ọlọ́run ń bẹ lára rẹ̀. Al-ilmu nurullah. Ẹ má máa yẹ̀yẹ́ mímọ̀ mọ́, ẹ má máa yẹ̀yẹ́ mímọ̀ mọ́. Ìmọ̀ afẹ́nu yẹ̀yẹ́ mímọ̀ ó jẹ́ ẹ máa yẹ̀yẹ́. Kọ́dà ìmọ̀ yẹ̀yẹ́ mímọ̀ yín ètò jẹ́ àmọ̀ gan wípé ọ̀pọ̀lọpọ̀ yín ẹlẹ́sẹ̀ tẹ́rбíyà ni ẹ̀ usul. Torí tẹ́ bá usulu ni ẹ mọ̀ yìí pé ìmọ̀ kọjá ojú tẹ̀ fi ń wò àtọwọ́ tẹ̀ fi ń mú. Ok, mo fẹ́ sọ alifariku bayna tasawufi sunni wal bid'ah. Tasawufu pín sọ́nà méjì, kálukú yín wá mú tiẹ̀ lónìí ibi tí tiẹ̀ bá bìlọ́ǹgì sí. Tasawufu kan bẹ tó já sí pé ń bẹ lérí ọ̀nà àtasawufu lil mu'tamidi ala al-kitabi wa sunnah. Tasawufu kanu. Tasawufu ẹlẹ́ẹ̀kejì, tasawufu tó já sí pé kánátì mùrìtẹ̀kìzàtàn ala al-bid'a. Tasawufu ẹlẹ́ẹ̀kejì ni. Jẹ́ wá ṣe ìyàtọ̀ méjèèjì fún ọ lónìí kí wọ́n gẹ́gẹ́ fúnra rẹ̀ fi mọ̀ yìí tó bìlọ́ǹgì sí. Àfààní yatamassal alfariqu aljawhari bayna tasawufi sunni wal bid'i fi mada al-iltizam bidawabit al-kitabi wa sunnah. Ìyàtọ̀ ojúlówó yàtọ̀ tí ń bẹ láàrin tasawufu bídíà àti tasawufu sunna, a máa rí i níbi kí tasawufu tá a pè ní tasawufu sunna kó tẹ̀ǹpẹ̀lẹ̀ mọ́ bidawabitil kitabi wa sunna, àwọn òfin tí alukurani gbé kalẹ̀ àti tí sunna gbé kalẹ̀. Tasawufu tó bá tẹ̀ǹpẹ̀lẹ̀ mọ́ tasawufu sunna nù, tasawufu tó bá ti yà kó ń bẹ́ tasawufu bídíà nù. Bainama yu'addu al-awwal manhajan, alákọ̀ọ́kọ́ tá a pè ní tasawufu sunna sotiye, Yu'addu manhajan li tazkiyati nafsi, láti fọ ọkàn mọ́, láti fọ ẹ̀mí mọ́, tààtà sákìfì ṣẹ̀ríà. Àmọ́ gbogbo tí wọ́n fẹ́ fọ̀ mọ́ nínú ẹ̀mí rẹ̀ yìí, lábẹ́ òrùlé ṣẹ̀ríà náà ni ẹni tí wọ́n fẹ́ ṣe màkọ́mù ìsáàmì tí mo sọ, tààtà sákìfì ṣẹ̀ríà iná ni wọ́n ti fẹ́ ṣe gbogbo ẹ̀ nínú ẹ̀mí rẹ̀. Yàkàrújù lè áàkàr ẹ wà lẹ́lẹ̀ kejì tá a pè ní tàsọ́wúfù bídíà yìí, òun ẹ̀rí pé òun ó jáde á ní sàwábìtìlà àkàdíyà wàtẹ̀ṣẹ̀rẹ̀ àyà, gbogbo tí ń jẹ́ sàwábìtù àkọ̀díyà àti tẹ̀ṣẹ̀rẹ̀ ẹ̀rí pé ó jáde kó mbẹ́, torí yóò fèrè lùgbà mbẹ́. Àmọ́ àfi kí n ṣàlàyé ẹ̀ fún ọ kó fi lè understand. Ìwọ gẹ́gẹ́ tó ń gbọ́ mi, kó fi wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń pera wọn lé súfì lónìí, kó wo èwo ló jẹ́ súfì ti súnà, èwo ló jẹ́ súfì ti bídíà. Wájú wò lè mọ̀ kọ́ rárá alimarijaiya wal mizan, ibi tí mo ti fẹ́ gbé mọ̀kọ́ra náà mi sẹ́ẹ̀mọ́ pé nǹkan ò ní sáà máa bẹ kó má ní marijahun rẹ̀ ipe yàní ibi tá a fẹ́ darí rẹ̀ sí, kó sì má ní mísánù rẹ̀, òṣùwọ̀n tá a fẹ́ fi wọ́n. Mo wá fẹ́ gbé màrìjàyíyà àti mizan, mo fẹ́ gbé kalẹ̀ fún tasọ́wúfù àsúnní àti tasọ́wúfù lè bídìí. Àkọ́kọ́, tasọ́wúfù ti súnà muqayyadun bil kitabi wa sunna, akọ̀yádà rẹ̀ pẹ̀lú alukurani àti sunna, walitizami bí ṣẹ̀ríhà, yóò sì dún ní má ṣẹ̀ríà. Ntí ṣẹ̀ríà ò bá ṣe lófin, ẹ rí i pé kò ní ṣe láéláé. Subhanallah, fóònù mi ti fẹ́ kú, ìjẹ́ sáré bá délẹ̀. Àtàsọ́wùfù lè bìdẹ̀yìn, tasọ́wùfù bìdẹ̀yìn tiẹ̀ yàtẹ́mìdù alal kashfi, ẹ̀ máa tó ń gbára lé, òun ò ní mú ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ rẹ̀, kò ní mú nínú kìtàbù àti sọ́nà, òun ó gbára lé kashfu wàlíwáyé alimazihom lil awliyahi kamazari.